لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alayhi wa sallam.
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillah.
الحمد لله.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
صلوا على النبي الكريم.
صلى الله عليه وسلم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Ní àná, ó jẹ́ Jímọ̀,
Ní àná, ó jẹ́ ọjọ́ Jímọ̀,
àyí ṣe tafsir.
A kìí ṣe tafsir.
Ibi tá a bá kéwú dé
Ibi tá a bá kéwú dé
lọ́jọ́ Àlàmísì,
lọ́jọ́ Àlàmísì,
òun láti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ lénìí.
Àmọ́ pọ̀lọpọ̀ òwò,
Àmọ́ pọ̀lọpọ̀ wọn ò rí, wọn ò wò ó, wọ́n rí wò,
wọ́n rí wò, ìtorípa ní pọ́blẹ́mù network.
Nítorí pa ní problem network.
Àwọn èèyàn ń pè
Àwọn èèyàn pè káàkiri káàkiri, Kí ló dé?
káàkiri káàkiri, kí ló dé, kí ló dé? Àwọn kan sì ń háàkì ẹ̀ tẹ́lẹ̀.
Àwọn kan sì ń háàkì ẹ̀ tẹ́lẹ̀.
Wọ́n lè háàkì ohùn mi.
Wọ́n lè háàkì ohùn bàbá wa.
Lágbára Ọlọ́run.
Agbára Ọlọ́run.
Èyí tí wọ́n lè háàkì nìyẹn.
Èyí tán lè háàkì náà ni wọ́n háàkì yẹn.
A sì tún rí solution sí yẹn.
Solution máa tó dé báyẹn náà. Ẹ̀yin hákà, ẹ máa gbọ́.
Torí èyí tí a ń sọ kìí sọ̀rọ̀ wa.
Ohun tá à ń sọ Kìí sọ̀rọ̀ wa.
Èyí tí Islam ń fẹ́ tálkùránì sọ.
Tí Islam ń fẹ́ tí Alukurani sọ ńlá ń bára wa sọ.
Èyí tá Ànábì fẹ́
Tí Ànábì fẹ́ Là ń sọ.
là ń sọ. So nígbà tí Alkùránì bá sọ̀rọ̀, Ọlọ́run ló sọ̀rọ̀ yẹn.
Nígbàtí Alukurani bá ti sọ̀rọ̀, Ọlọ́run ló sọ̀rọ̀.
Kìí ṣe fẹ́nu.
Kìí ṣe ìfẹ́ nú.
Nípa bẹ́ẹ̀,
Nípa bẹ́ẹ̀,
Markazi,
Markazi yìí,
ìmọ̀, ẹ̀kọ́ ló wà fún.
ìmọ̀, ẹ̀kọ́ Ló wà fún.
So ẹni tí ẹ̀kọ́ ẹ̀ ò bá tó ohun tí à ń wí,
Ẹni tí ẹ̀kọ́ rẹ̀ ò bá tó ń tà ń wí,
òun ni ó máa fẹsẹ̀ janlẹ̀ fapá jánu.
òun ni ó máa fapá jánu fẹsẹ̀ janlẹ̀.
Tẹ́kọ̀ọ́ ẹ̀ bá ti tó nǹkan tá ń wí,
Tẹ́kọ̀ọ́ ẹ̀ bá ti tó nǹkan tá ń wí,
yóò bá wípé a ní sọ̀rọ̀ ìfẹ́nú.
Yóò máa yé wípé ọ̀rọ̀ fẹ́nu kọ́ ni wọ́n sọ, bó ti rí ni wọ́n sọ yẹn.
Bó ṣe rí nìyẹn.
Bó ti rí nìyẹn.
Ìbọ̀lá bá kéwú dé.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو
الفوز العظيم.
Ibi tá a bá kéwú dé.
Ibi tá a bá kéwú dé.
À ń sọ̀rọ̀, a sọ̀rọ̀ maratib.
A sọ̀rọ̀ àwọn stages tó ń bẹ fún ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe súfí.
Nípa wípé o lè jẹ́ sáálíkù, murid.
O lè jẹ́ murid.
Lákọ́kọ́.
Lákọ́kọ́.
Mùrídù yẹn, mùrídù ṣéwù kọ́ o.
Mùrídù tá wí yẹn kìí ṣe mùrídù ṣéwù o.
Ẹni tó bá ń jẹ́ murid,
Ẹni tó ń bá jẹ́ murid,
ó ní ìrádà àti mọ Ọlọ́run ni.
Ó ní èrò àti pé mo fẹ́ mọ Ọlọ́run, ó wá ń wá ta lẹni tí ó mú mọ̀dọ̀ Ọlọ́run.
Èèyàn kúrò múrídù yóò di sáálíkù.
Èèyàn wá kúrò ní mùrídù yóò di sáálíkù.
Sáálíkù ni ẹni tó fẹ́ tọ ojú ọ̀nà.
Sáálíkù lẹni tó fẹ́ tójú ọ̀nà.
Ojú ọ̀nà tó fẹ́ tọ̀ yẹn.
Ojú ọ̀nà tó fẹ́ tọ̀.
Oríṣiríṣi lójú ọ̀nà.
Oríṣiríṣi lójú ọ̀nà.
Láfi wá wípé atòrùkú ṣáta wàtòrùkù lè khairi mufradatun wasalikuna tariqal khairi afradu.
الطرق شتى وطرق الخير مفردة والسالكون طريق الخير أفراد والسالكون طريق الخير أفراد.
Atòrùkú ṣáta, ojú ọ̀nà pọ̀.
وطرق الخير مفردة.
Oríṣiríṣi. Àmọ́ ojú ọ̀nà tá a fẹ́ tọ̀ yìí tá ń wí mufradatun, ojú ọ̀nà kan náà ni.
والسالكون طريق الخير أفراد.
والسالكون طريق الخير أفراد.
Ẹni tó fẹ́ wá tọ ojú ọ̀nà yìí tó ń jẹ́ sáálíkù, ojú ọ̀nà rí tó ẹni tó fẹ́ tọ̀ àfúrádùn, kìí ṣe wọ̀ndọ̀rùkù èèyàn.
Allahu Akbar.
Wàtòrùkù ṣáta.
وطرق
الخير مفردة والسالكون طريق الخير أفراد والسالكون طريق الخير أفراد.
لا يعرفون ولا تدرى مقاصدهم.
Ó ní mọ̀ wọ́n, ó ní mèrò wọn.
فهم على مهل يمشون قصاد.
Wà á rí pé lójú ọ̀nà tí wọ́n rìn yẹn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n rìn. Kọ̀sọ́ọ̀dùn, wọ́n mọ̀ nǹkan tí wọ́n wá.
Allahu Akbar.
والناس في غفلة عما يراد بهم.
Èyí tá wá palẹ́sẹ̀ ilẹ̀ fún wọn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀.
فجلهم عن سبيل الحق رقاد. فجلهم عن سبيل
الحق رقاد.
Júlùhùn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn,
عن سبيل الحق.
Níbi ojú ọ̀nà òdodo yìí.
رقاد.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n máa lọ.
قد رقدوا عن الحق.
Naimuna anil haq.
أكرمكم الله.
Ẹ yá sí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti sùn lórí ẹ̀, wọn mọ̀ ipá wọn kan tají, wọ́n lọ ojú ọ̀nà ẹ̀.
Allahu Akbar.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Àwa ní a pín wọn bí ìgbà tí wọ́n wà lè kéwú.
Náà.
Wọ́n máa bọ́ sí kíláàsì kan, bọ́ sí kíláàsì kan, bọ́ sí kíláàsì kan. Bọ́n ti ń promote yẹn ni wọ́n ó fi di múríṣídù. Lẹ́yìn ìgbà tán kúrò múríd, tí wọ́n di salik, tí wọ́n di múríṣíd, Nakib, Wasil.
Najib Wasil. ثم الأستاذ المرشد.
Kòyàn tó wá sọ pé òun wà sọ́là, ẹ̀pẹ̀ lágbájá wà sọ́là ni. Ah, kí ló mọ̀ tó ṣe tó fi wà sọ́là?
Kí ló mọ̀ tó ṣe tó fi wà sọ́là?
Òun èé wà sọ́là bẹ́ẹ̀.
Wọn kì í wà sọ́là bẹ́ẹ̀.
Ẹ́?
أكرمكم الله.
Ẹ̀wọ̀n èé wà sọ́là bá ní. Ẹ̀rà àwọn ẹlòmí, ah, ó ti gbọ́wọ́, ó ti wà sọ́là, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ṣéjọ́ kan ni wọ́n wà sọ́là ni? Iṣẹ́ wo ló ṣe tó fi mọ̀ ẹ́ pé ó wà sọ́là? Ṣéṣẹ́ ẹyọ kan ló ṣe ló fi wà sọ́là ni? Ẹlòmíà wá mú ẹ̀yìn oríṣiríṣi àwọn nǹkan yóò kó jọ, yóò máa pidán. Idán tó ń pa yẹn ni ó máa ń pé, ah, ó ti wà sọ́là, ṣéwù ṣégè nìyẹn.
Tó ń pidán.
Ìyẹn ṣe ṣéwù.
Ìyẹn kì í ṣe ṣéwù, ṣégè ni.
Mo mọ̀ pé bí n ṣe ń sọ yìí, wọ́n àwọn wọn á kó jọ wípé, "Ah, ẹ má yẹ kó tú ojú ọ̀nà yíká o. Ah, ẹ wá nǹkan tẹ máa sa o." Sàsíta ni. Sàsíta ni.
Sàsíta ni. Ìwọ mùrídìí ẹ̀kọ́ là ń kọ́ ẹ, kó má jẹni pé o máa wà lójú kan látijọ́ yìí, kó o lè máa kó ní stéèjì kan bọ́ stéèjì míì la fi ń tàlàyé fún ẹ. Kì í ṣe pé a fẹ́ kó o jókòó sójú kan. Tẹ́ ẹ bá sì kóra ń jọ tẹ́lẹ̀ fẹ́ máa sà, ẹ múra sí ẹ máa sà ń ṣó.
Bí ẹlòmí ò forí ẹ̀ gbé nǹkan tí ó tó.
Gbogbo ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ni ó fi lù.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
Ó níbọn nídìí tán máa fi ń sà.
Ó nídìí tí wọ́n máa fi ń sà.
O ò lè jókòó kó máa sà sí àfá ẹgbẹ́ ẹ̀.
O ò lè jókòó kó o máa sà sí àfá ẹgbẹ́ ẹ.
Wọ́n èyí pé òun lẹ́ ń ṣe tẹ́wàá dúró tẹ́wàá pé ẹ̀hẹ́n a ṣe sálíbù ẹ̀, sálíbù ta ni? Àfáǹdá.
قدس الله سره.
قدس الله سره رضي الله تعالى عنه.
Àfáàndá ló sọ orúkọ mi.
أكرمكم الله.
Àfáǹdá ló sọ orúkọ bàbá wa.
Alhamdulillah.
Ni bàbá mi lọ pè.
Àwọn ní bàbá ṣe Ádámọ̀ lọ pè pé àwọn bímọ, àfáǹdá wá sọ orúkọ ọmọ tí mo bí.
Wípé àwọn bímọ.
Alhamdulillah.
Níjọ́ tí wọ́n sọ orúkọ mi,
Ìjọ tí wọ́n sọ orúkọ bàbá wa,
ìmáàmù Haúsá
ìmáàmù Haúsá
Lágége ń bì,
Lágége ń bí,
Sheriff Abdulmajid.
Sheriff Abdulmajid.
Radiyallahu ta'ala anhu.
Ó wá láàárọ̀ ọjọ́ náà, ó sọ tiẹ̀.
Ó wá láàárọ̀ ọjọ́ náà, ó sọ tiẹ̀.
Àfáǹdá wá, wọ́n sọ tiwọn.
Àfáǹdá náà wá, wọ́n sọ tiwọn.
Àfáǹdá wá ní pé ọ̀rẹ́ mi ni ó.
Àfáǹdá wá ní pé ọ̀rẹ́ mi ni.
Wọ́n sì fún mi ní aago.
Wọ́n sì fún bàbá wa ní aago.
Allahu akbar.
Aago yẹn tí mo fi wọ secondary school,
Aago yẹn tí bàbá fi wọ secondary school, Àwọn bàbá ní i lọ́wọ́.
mo ní lọ́wọ́.
Allahu akbar.
Aago tán fún mi lọ́jọ́ kò mọ̀ mi rèé.
Aago tí wọ́n fún bàbá wa lọ́jọ́ kó mọ́ wọn.
رمز الصداقة.
Hayyakumullah.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون.
La khawfun
عليهم ولا هم يحزنون. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون.
Ó fẹ́ ká kúrò lójú kan ni.
لهم البشرى في الحياة الدنيا
Ẹ ti kà á ti gbọ́ yẹn.
الولاية الإلهية.
Ahán.
أكرمكم الله.
الله أكرمكم الله.
Tí wọ́n bá fẹ́ jẹ́ wòlíì,
Tí a bá fẹ́ jẹ́ wòlíì,
èyí tá ń pè ní alwilayatul ilahiyya tọ́lọ́run fún yàn.
إلهية
Tọ́yàn bá fẹ́ jẹ́ wòlíì tọ́lọ́hun fún yàn.
هي القرب من الله تعالى.
Ìyá.
القرب من الله تعالى.
Ìyá.
القرب من الله تعالى.
Kò súnmọ́ Ọlọ́run ni.
Tí a bá fẹ́ jẹ́ wòlíì tá à ń wí tó jẹ́ tọ́lọ́hun, mo súnmọ́ Ọlọ́hun ni.
ومحبته.
Kò nífẹ̀ẹ́ Ọlọ́run.
Kó nífẹ̀ẹ́ Ọlọ́hun ni.
بحيث يحبه العبد.
Débi pé ẹrú tá ń wí tó fẹ́ fẹ́ràn Ọlọ́run, tó fẹ́ súnmọ́, ìfẹ́ Ọlọ́run lójú fẹ́ sí lẹ́mìí.
Allahu Akbar.
ويطيعه.
Ọgbọ́n tó ní pé man aradnahu ahbabnahu.
Allahu Akbar.
الله أكبر.
Ẹni tá bá fẹ́ láànífẹ̀ẹ́. Man aradnahu, afẹ́ ni, ahbabnahu, a wà nífẹ̀ẹ́.
Allahu Akbar.
Òun tá fẹ́ ta nífẹ̀ẹ́ yẹn, a wà fi ìfẹ́ sẹ́mi gbogbo èèyàn.
Allahu Akbar.
Wípé ẹ máa nífẹ̀ẹ́.
ومحبته بحيث يحبه العبد ويطيعه.
Yóò máa tẹ̀lé tọlọ́run ní gbogbo ọ̀nà.
ولا يعصيه.
Kò ní ṣẹ̀.
حتى يحبه الله.
Títí tọlọ́run náà máa fi nífẹ̀ẹ́.
ويرضيه.
Yóò sì fi mọ̀nà.
ويرضيه.
Yóò yọ́nú sí.
وهي منزلة يكتسبها العبد بفضل موالاة طاعته لربه.
Ọlọ́run máa ń fún ẹni tó bá ń fẹ́ràn ẹ̀, tó ń tẹ̀lé tiẹ̀, pẹ̀lú pé fẹ́ tó níyẹn tó fi tẹ̀lé tiẹ̀ yẹn lọ́lọ́run ó fi fún ní wìláyà yẹn.
وهي الدرجة الدنيا للنبوة.
Wìláyà ó kéré sí nùbúwà.
التي لا
Nùbúwà kéré sí rìsáálà.
حياكم الله.
Nùbúwà, wìláyà ó kéré sí nùbúwà. Nùbúwà kéré sí rìsálà.
Ìjẹ́ni Ọlọ́run ó kéré sí kéèyàn jẹ́ ànábì Ọlọ́run. Ìjẹ́ ànábì Ọlọ́run ó kéré sí ẹni tí Ọlọ́run ọba fúnra ẹ̀ ránṣẹ́.
Kìí ṣe gbogbo ànábì lọ́lọ́run ránṣẹ́.
Kìí ṣe gbogbo ànábì lọ́lọ́run ránṣẹ́.
Ó tún ṣẹ̀ṣà wọn wípé àwọn eléyìí mo rán wọn ṣẹ́ ni.
Ó tún ṣẹ̀ṣà wọn pé àwọn eléyìí mo rán wọn ṣẹ́.
Inú àwọn tó tún ránṣẹ́ yẹn, ẹ̀ṣà tún wà nú wọn.
Nínú àwọn tó tún ránṣẹ́ yẹn, ẹ̀ṣà tún wà nínú wọn.
Ẹ̀ṣà yẹn ni ulul azmi mina rusul. Naam.
وهي منزلة يكتسبها العبد بفضل موالاة طاعته لربه، وهي الدرجة الدنيا.
Èèyàn máa ń rí yẹn ni. Iṣẹ́ lèèyàn ń ṣe kó tó di wòlíì.
Iṣẹ́ lèèyàn ṣe kó tó di wòlíì.
وهي الدرجة الدنيا للنبوة التي لا تنال بالكسب ولا بالنسب.
Ó kéré sí ìjà nẹ́bì.
التي
Ìjà nẹ́bì yẹn, iṣẹ́ kọ́ lèèyàn fi ń débẹ̀.
ولا بالنسب.
Kìí ṣe ìran lèèyàn fi ń débẹ̀.
إلا بموهبة من الله لمن يشاء من عباده.
Ọlọ́run ó kàn dídì wó ṣùnṣùn ni, yóò sì gbé fún.
ولقد أكرمكم الله.
Ẹ ò ní sùúrù. Orí tí Musa ń lọ jẹ́jẹ́ ni.
Musa ń lọ jẹ́jẹ́ ni.
Ọlọ́run tó sọ wípé ma tilka biyaminika ya Musa.
قال هي عصاي أتوكأ عليها وأهش بها على غنمي ولي فيها مآرب
أخرى.
Ìdààmú ló bá. Ma tilka biyaminika ló wí. Ó wá ṣàròyé lọ wípé ah, ọ̀pá mi ni, mo fi ń dẹran ni, mo fi ń wá oúnjẹ fẹ́ran ni, mo fi ṣé yẹn ló bí? Kí ni ń bẹ lọ́wọ́ ẹ̀ ni? Ọ̀pá àtò. Ìwà ṣàròyé kalẹ̀ ẹ̀, ó fi hàn pé ó bá lójijì.
Allahu Akbar.
Torí jẹ́jẹ́ ló ń lọ. Inni anastu naran.
لعلي آتيكم منها بقبس أو أجد على
النار هدى.
Òun pẹ̀lú ìyàwó ló ń lọ sílẹ̀ ṣú.
إذ رأى نارا.
Ó wá rí iná kan lókèèrè.
فقال لأهله امكثوا.
Ó wá sọ fún ìyàwó àtà àwọn ọmọ tó kó dání ìpé omkusu, ẹ̀yin dúró ń bì.
إني آنست نارا.
Mo fura pé mo rí òye iná kan lókèèrè.
لعلي آتيكم منها بقبس.
Bóyá ń rí ìtànná kan mú jáde ń bẹ̀.
أو أجد على
النار هدى.
Nígbà tí bá débẹ̀ á mọ̀nà.
فلما أتاها نودي يا موسى.
Nígbà ó débẹ̀, àwọn ẹgbẹ́ jẹ́jẹ́ ló ń lọ, àwa pè pé Musa.
إني أنا ربك فاخلع نعليك.
Èmi tí mo ń pè ẹ́ yìí lọ́lọ́hun ẹ.
فاخلع نعليك.
Bọ́ bàtà ẹsẹ̀ rẹ.
إنك بالوادي المقدس
مقدس طوى.
Ààyè tó wà yìí, ààyè tó mọ́ ni.
وأنا اخترتك.
Ní sùúrù, ní sùúrù. Irú bàtà wo ló wọ̀?
Irú bàtà wo ni Musa wọ̀ tọ́lọ́n fi wá sọ pé bọ́ bàtà ẹsẹ̀ rẹ, ilẹ̀ tó mọ́ ló wà yìí?
Kìí ṣe gbogbo bàtà
Kìí ṣe gbogbo bàtà
la lè bọ̀wọ́ mọ́ṣáláṣí.
La lè bọ̀wọ́ mọ́ṣáláṣí.
Ẹ́ Kìí ṣe gbogbo bàtà la tún lè wọ̀.
Kìí ṣe gbogbo bàtà la tún lè wọ̀.
Ọya tún nìṣó.
وأنا اخترتك فاستمع لما يوحى إنني أنا الله لا إله إلا أنا فاعبدني
وأقم الصلاة لذكري.
Gbogbo èyí ó lọ lábẹ́ pé jẹ́jẹ́ ló ń lọ.
Ìjẹ́ ni Ọlọ́run, wọ́n máa ń ṣiṣẹ́ gbà á ni, wọ́n ṣe tẹ̀sùbá, wọ́n ṣe tìláwà tí wọ́n fi gbà á, kìí ṣẹ̀ṣẹ̀.
Yóò tún níṣẹ́ oore mi.
Yóò tún níṣẹ́ oore míì tí ó ṣe. Kìí ṣe pé kó máa báyàwó níyàwó sùn àbí kó máa fi gbogbo ẹ̀ ṣe kó wá lóun fi ń ṣe gbogbo ẹ̀ ń fẹ́ fi ṣe gòkè.
Yóò tún ní sàárà.
Rárá, iṣẹ́ Ọlọ́run ni ó ṣe. Ìjẹ́ ànábì Ọlọ́run, Ọlọ́run fúnra ẹ̀ ní máa ṣà wọ́n lẹ́ṣà. La fi ń sọ̀rọ̀ Musa fún wa pé jẹ́jẹ́ ló ń lọ kọ́lọ́run tó pè é.
ولقد ذكر الله في القرآن عدة آيات.
Ọlọ́run ti sọ ọ̀pọ̀lọpọ̀ ááyà nínú Al-Qur'an
أوضح فيها بيان أوليائه.
tó fi ṣàlàyé àwọn wòlíì ẹ̀.
ومنها قوله الله ولي الذين آمنوا.
Nínú ẹ̀. Ọya, ẹ wá kà á.
الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون.
الله ولي الذين آمنوا.
Àwọn mùmìní, mùmìní lẹ́ẹ̀rí tí ó jẹ́ wòlíì.
Mùmìnì lẹ́ẹ̀rí tí ó jẹ́ wòlíì.
Ọlọ́run fi sọ pé Allahu waliyul ladhina amanu. Èyàn ò lè jọ́rẹ̀ Ọlọ́run
Èèyàn ò lè jẹ́rọ Ọlọ́run
kó máa wá ṣe nǹkan tọ́lọ́run ò fẹ́.
Kó máa wá ṣe ń tọ́lọ́run ò fẹ́.
يخرجهم من الظلمات إلى النور.
Ọlọ́run ló mú wọn jáde láti inú mọ́lẹ̀.
من الظلمات إلى النور.
Láti inú òkùnkùn, láti inú òkùnkùn. Òkùnkùn yìí, zulumat, kìí ṣẹyọ kan.
Allahu Akbar.
Zulmatul jahal, ìran kan nìyẹn. Àìmọ̀kan òkùnkùn ni.
Àìmọ̀kan òkùnkùn ní.
ظلمة الكفر.
Ìjẹ́kèfèrí òkùnkùn ni.
Ìjẹ́kèfèrí òkùnkùn ní.
Zulmatul fakri, àìní òkùnkùn ni.
Àìní òkùnkùn ní.
ظلمة المرض.
Àárẹ̀ yẹn òkùnkùn ni.
Àárẹ̀ òkùnkùn ní.
يخرجهم من الظلمات إلى النور.
Yóò mú wọn jáde nínú àwọn ọ̀ràn òkùnkùn wọ̀nyí
Akbar.
ila nur.
Allahu Akbar.
Kò sọ pé ila anwar.
Allahu Akbar.
Zulumati ni ẹ, núrù yẹn yọkan ni. Mina zulumati ila nur. Yóò mú wọn kúrò ní òkùnkùn, òkùnkùn èyí yóò wù tó bá jẹ́, ila nur, lọ síbi ìmọ́lẹ̀.
Allahu Akbar.
والذين كفروا أولياؤهم الطاغوت.
Ọ̀rọ̀ àwọn kèfèrí. Àwọn tọ́ọ̀gì ni ọ̀rẹ́ wọn.
يخرجونهم من النور إلى الظلمات.
Yóò mú wọn jáde kúrò nú ìmọ́lẹ̀ lọ sínú àwọn òkùnkùn.
Allahu Akbar.
أولئك أصحاب النار.
هم فيها خالدون.
Ọ̀kẹ́ àìmọye àwọn tàwí ashabun nar, Inú iná ni wọ́n wọ̀. Ẹni iná ni wọ́n.
هم فيها خالدون.
Wọ́n máa bẹ́m̀bẹ̀ lọ gbére.
وقوله إن أولياؤه إلا المتقون.
Lẹ́yìn mùmìní ó kù mùtẹ̀kín, àwọn tó bẹ̀rù Ọlọ́run. Àwọn ìyẹn náà wòlíì Ọlọ́run ni wọ́n. Ẹnìkan ò ní.
وما لهم ألا يعذبهم الله وهم يصدون عن المسجد الحرام.
وما لهم ألا يعذبهم الله وهم يصدون عن المسجد الحرام وما كانوا أولياءه إن أولياؤه إلا المتقون ولكن
أكثرهم لا يعلمون.
وما لهم ألا يعذبهم الله.
Kí ló ṣe tẹ́ ń wò wípé Ọlọ́run ò ní fìyà jẹ wọ́n?
وهم يصدون عن المسجد الحرام.
Ẹ wo tẹ̀fsírì là ń ṣe yìí. Kẹ́nìkan máa háàkì ẹ̀.
Allahu Akbar.
Ẹ wá yé pé Ọlọ́run ò ní mú. Ẹ má rò bẹ́ẹ̀.
Allahu Akbar.
وما كانوا أولياءه.
Bẹ́ẹ̀ ni àwọn yìí ṣọ̀rẹ́ wa.
إن أولياؤه إلا المتقون.
Àwọn tó jọ́rẹ́ wa làwọn tó bẹ̀rù Ọlọ́run.
ولكن أكثرهم
لا يعلمون.
Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọn ò dá wọn mọ̀.
Allahu Akbar.
ويعرف بذلك أن المؤمنين والمتقين من أولياء الله الصالحين.
Àwọn tí irú iṣẹ́ tá ń ṣe yìí bá dùn mọ́.
Àwọn tí irú iṣẹ́ tá ń ṣe yìí bá dùn mọ́.
Àwọn mútàkú náà nù.
Àwọn olùbẹ̀rù Ọlọ́run nìyẹn.
وهم من أولياء الله الصالحين.
Inú ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́.
Nínú ọ̀rẹ́ Ọlọ́run ni wọ́n jẹ́.
ومعنى ذلك
Ní sùúrù. Gbogbo iṣẹ́ tá ń ṣe mọ́rkàzì,
Gbogbo iṣẹ́ tá ń ṣe mọ́rkàsì yìí,
à ń kọ́lé àbí à ń ralẹ̀, à ń ralé. Àwọn èèyàn ló ń rà.
الله أكبر.
Àwọn wọ́n ń kọ́, à ń kọ́, àwọn èèyàn ló ń kọ́.
Allahu Akbar.
الله أكبر.
Ẹ̀yìn, ẹ rí ilé tí wọ́n kọ́ síbẹ̀ yẹn. Èyí tó tí jámíà wà yẹn ní fùsúlù jámíà.
Náà.
Ilẹ̀ níwájú mọ́ṣáláṣí ni ló wà tẹ́lẹ̀. Ẹnìkan ló pé òun fẹ́ kọ́. Ó lóun fẹ́ kọ́ nǹkan fún mi. Ó wá sọ́fíìsì mi ńjọ́ náà. Mo wá yọjú lójú bálkóní òkè ọ́fíìsì mi ẹ̀. Mo ní kó máa bọ̀. Mo ní ṣe orí ọ̀kan yìí, ibẹ̀ ni kò kọ́ tó bá fẹ́ kọ́ sí sí.
Allahu Akbar.
Òun ló kọ́ 3 story tá a fi ṣe jámíà yẹn. Ilẹ̀ ẹgbẹ́ lẹ́yìn ẹ̀, wọ́n fẹ́ talẹ̀ yẹn, wọ́n fẹ́ talé yẹn. Wọ́n ní, "Ah, ilé yìí tẹ́ fẹ́ tà yìí, èló ni?" 25 million. A sanwó yẹn. Ẹnìkan kan bá sanwó ẹ̀. Látinú markazi bí owó ta tùjọ tùjọ la fi san.
Àwa san tán, ó kù ẹni tí ó kọ́.
Allahu Akbar.
Àbí tá fi kọ́, kò ságbára tá fi kọ́ ní Gbàjàbíàmílà bá ọba wa. Èmi kọ́ mo pè é. Ó wá, òun ó kọ́. Ok, Alhamdulillah, kọ́. Irú nǹkan tá ń fẹ́ ń bẹ̀, three stories ni. Níjọ́ tó wá kọ́, ó fi sólá kìíní síbẹ̀, ó gbẹ́ bọ́ọ̀hù síbẹ̀, ó hostel la fẹ́ fi kọ́, ó ṣe bẹ́ẹ̀dì sínú ẹ̀, ó ṣe gbogbo nǹkan sínú ẹ̀. Ó wá díjọ́ tó fẹ́ wá ṣí, yóò kọ orúkọ bàbá ẹ̀ síbẹ̀. Ok, kọ síbẹ̀. Ó kọ síbẹ̀. Wá òun pẹ̀lú màmá ẹ̀ wá ń jọ náà, wọ́n wá ṣí. Màmá òun nínú láàrin ìjẹta àbáná ni màmá náà ṣe bá dé. Ẹ̀mí màmá náà gùn.
Alhamdulillah.
Ọlọ́run kò tún sàn lẹ́sàn rí.
Àmín.
Gbàjàbíàmílà yẹn lọ Abdullatif Gbàjàbíàmílà hostel la fi ṣe. Gbàjàbíàmílà yẹn ló tún wá ilé kan, ilẹ̀ tó kù àti ilé tó wà ń bẹ̀ àti hostel àti hall, òun náà ló ń ṣe lọ.
Allahu Akbar. Jazakallahu khairan.
Àmín.
Ẹni tó kọ́ Jámíà tàwí yẹn, ó tún kọ́lé fún wa lẹ́yìn tààrà ara lé yẹn àdáwó ilé mẹ́ta ni. Àdáwó obìnrin ni tó kọ́ Jámíà yìí fún wa, tó kọ́ ilé yẹn fún wa lẹ́yìn. Kọ́lọ̀n kó pẹ̀lú ẹ̀.
Ọlọ́run pẹ̀lú ẹ̀.
Kọ́lọ̀ máa dúró tì.
Ọlọ́run máa dúró tì í.
Àwọn ẹni Ọlọ́run ni.
Àwọn ẹni Ọlọ́run nìyẹn. Tán bá ti ríṣẹ́ Ọlọ́run tó bá ti délẹ̀, wọ́n á dìde láti ṣe, wọ́n á fowó ṣe, wọ́n á fẹ̀mí ṣe, wọ́n á fi gbogbo ara ṣe. Àwọn lẹni Ọlọ́run.
Àlá.
Èyí tá tún rí, ẹ̀yìn páànù ló wà ń bẹ̀ tẹ́lẹ̀. Lábẹ́ páànù ẹ̀ wọ́n ń pín ṣàádà ń bẹ̀. Sheikh Adam ló ń lò ó.
Radiyallahu ta'ala anhu.
A fi ń ṣe ṣàádà, a dẹ̀ máa fi ń ṣe, a máa ń kí dì ń bẹ̀ tí rò máa ń pọ̀. Al-Hujjaj Abdul Jalil Animashaun lòun náà wá bí ló ní pé, ah, èwo ni ẹ fún mi níbi tí mo lè kọ́.
Allahu Akbar.
Òun náà ló ń kọ́ lọ́wọ́ yẹn.
Allahu
Wọ́n ti kùn, wọ́n ti kàn án.
Alhamdulillah.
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 In tí ó lórí pa lórí ilẹ̀, òun làwọn ṣe yẹn.
Ohun tí ó ní orípa lórí ilẹ̀, òun ni àwọn ṣe yẹn.
So wọ́n ṣe Wọn kọ́ mọ́ṣáláṣí.
Wọn kọ́ mọ́ṣáláṣí.
Fáwọn wo ni? Àwọn tí ó máa dàlúrú.
Wọn kọ́ mọ́ṣáláṣí fáwọn tí ó máa dàrúlú.
Wọn ra mọ́tò.
Wọn ra mọ́tò Fáwọn tí ó máa da ìlú rú.
fáwọn tí ó máa dàlúrú. Ṣé mi ilé yìí ó wà fowó tán?
Ṣé àwọn bàbá wa ilé yẹn wà fi owó tàn?
Tó bá ti há 100,000 fún àfá kọ̀ọ̀kan, yóò wá fún mi ní 2 million. Ṣé yẹn ni nǹkan tí mò ń rán? Àbí yẹn ni nǹkan tí mò ń jẹ?
Allahu akbar. Akramakumullah.
Iyakumullah.
Ẹ̀tàn nìyẹn.
Ẹ̀tàn nìyẹn.
Àwọn àtọ́yà Barak. Ẹ ṣáàjẹ́ ń fún wọn ní nǹkan kan, yóò jọ wọ́n lójú.
Allahu.
Ìyẹn ò jọ wá lójú o.
Kò jọ wá lójú.
Ìnìṣó.
Anakumullah. ويعرف بذلك أن المؤمنين والمتقين من أولياء الله الصالحين.
Ó fi wá hàn wá pé
المؤمنين والمتقين من أولياء الله الصالحين.
al-mu'minun wal-muttaqun min awliya illahi salihin.
ومعنى ذلك أن أولياء الله موجودون في سائر طبقات الناس.
Ìtumọ̀ ẹ̀ Àhá. Kìí ṣẹni tẹ́rí tó wé láwàní
Kìí ṣe ẹni tẹ́ rí tó wé láwà ní
ló ń jẹ́ wòlíì o.
ló ń jẹ́ wòlíì o.
Kìí ṣẹni tẹ́rí tó dárùngbọ̀n sí
Kìí ṣe ẹni tẹ́ rí tó dárùngbọ̀n sí ní jẹ́ wòlíì.
ní jẹ́ wòlíì. Àpẹẹrẹ wòlíì kọ́ ẹ̀.
Àpẹẹrẹ wòlíì kọ́ nìyẹn, kìí ṣe láwà ní, kìí ṣe rùngbọ̀n, kìí ṣe agbádá ńlá tán kó ṣẹ́ sí.
بل موجودون في سائر طبقات الناس.
Àwọn wòlíì Ni mo sọ, mo mú ọ̀rọ̀ Sayyidina Ali wá.
كرم الله وجهه.
Pé inna Allah akhfa thalathan fi thalathin.
في ثلاث.
Ọlọ́run tọ́jú nǹkan mẹ́ta pamọ́ sára nǹkan mẹ́ta.
أخفى رضاءه في طاعته.
Akhfa rida'ahu fi ta'ati. Ìyọ́nú ẹ̀ ó tọ́jú ẹ̀ pamọ́ sára ìtẹ̀lé tiẹ̀.
فلا تحقرن من الطاعة شيئا.
Má fojú kéré ìtẹ̀lé tọ́lọ́run kankan.
لعل رضاءه فيه.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìyọ́nú ẹ̀ wà.
وأخفى سخطه في معصيته.
Ó fi ìbínú ẹ̀ pamọ́ sára nǹkan mẹ́ta, sára ẹ̀ṣẹ̀.
فلا تحقرن من المعاصي شيئا.
Má fojú kéré nǹkan kan tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ ni.
لعل سخطه فيه.
Bóyá bẹ́ẹ̀ nínú ìbínú Ọlọ́run wà.
وأخفى أولياءه في عباده.
Ó tọ́jú àwọn ẹni ẹ̀ sínú àwọn ẹ̀dá ẹ̀.
فلا تحقرن من الناس أحدا.
Má fojú kéré ẹnìkan.
لعله ذلك الولي.
Ó ṣe ṣe kó já sí pé ẹni tó fojú kéré yẹn gan-an òun ni wòlíì.
الذي لو أقسم على الله لأبره.
So fi sáírì tọ̀bàkọ́t.
موجودون في سائر طبقات الناس.
Gbogbo ìpele táwọn èèyàn wà ló ti lè rí wòlíì.
ما داموا متصفين بالإيمان والتقوى.
Lópin ìgbà tán bá mú ìmánì dání, tí wọ́n gbá mú, tí wọ́n gbá ìbẹ̀rù Ọlọ́run mú, wọ́n lè jẹ́ wòlíì.
فبذلك
Ó lè rí nínú àgbẹ̀.
O lè rí wòlíì nínú àgbẹ̀, o lè rí nínú ẹni tí ń tẹjà, o lè rí nínú ẹni tó ń ṣiṣẹ́ ọwọ́.
Bẹ́ẹ̀ni.
Má torí wípé bóyá kò ní sáré àbí kò ní jànmọ́ torí ẹ̀ kìí ṣe wòlíì Ọlọ́run. Bí ó bá wọ Ọlọ́run ní tí máa yọ wòlíì rẹ̀.
Insha Allah.
فبذلك يوجد الأولياء من التجار والصناع والزراع.
A lè rí wòlíì Ọlọ́run lára àgbẹ̀.
A lè rí wòlíì Ọlọ́run lára àgbẹ̀.
والتجار.
A lè rí lára olówó.
A lè rí lára olówó.
والصناع.
A lè rí lára iṣẹ́ ọwọ́.
A lè rí lára oníṣẹ́ ọwọ́.
ما داموا على الإيمان والتقوى.
Lópin ìgbà tó yá sí pé iṣẹ́ tó ń ṣe yẹn
Lójúmọ̀ tó jẹ́ pé ìgbà tó iṣẹ́ tó ń ṣe yẹn
lórí ìbẹ̀rù Ọlọ́run àti ìmánì.
lórí ìbẹ̀rù Ọlọ́run àti ìpáyọ̀ Ọlọ́run ni.
كما يوجد الأولياء من أهل العلم والذكر والعبادة.
Bẹ́ẹ̀ la ṣe rí wòlíì
من أهل العلم والذكر
lọ́dọ̀ onímímọ̀ àti lọ́dọ̀ alázìkìrí àtẹni tó ń sin lọ́hùn
والعبادة والجهاد.
àtẹni tó ń ṣe jihad.
إذا ما اتصفوا بالإيمان والتقوى.
Lópin ìgbà bá ti lè ròyìn wọn pẹ̀lú ìmánì àti bẹ̀rù Ọlọ́run.
وعلامة الأولياء
Àpẹẹrẹ tá a fi mọ̀
أن يحافظوا على الفرائد.
nípa àkọ́kọ́, kò ní rá ọ̀ranyàn tọlọ́hun, kò ní ra láre.
Àkọ́kọ́ tá a fi mọ wòlíì ni pé ọ̀ranyàn tọlọ́run kò ní ra láre.
وأن يجتنبوا الكبائر.
Wòlíì ẹ sì rí pé yóò jìnà sí àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá.
Ẹ̀ṣẹ̀ ńláńlá wòlíì ó jìnà sí.
Ó ń bá tèèyàn jẹ́.
Kò ní bà tèèyàn jẹ́.
Ní kọ̀rọ̀.
Níkọ̀rọ̀.
Yóò wá bọ́ta pé àwọn wòlíì ni. Rárá rárá rárá.
ثم أن يتقربوا إلى الله بالنوافل في الصلاة والصيام.
Nàwáfílì yẹn kìí ṣe dandan kó jẹ́ náfílà, wípé nàwáfílù tó ń ṣe bóyá náfílà ẹ̀ ló pọ̀. Nàwáfílì ni àwọn èlé iṣẹ́.
في الصلاة والصيام.
Pẹ̀lú àwẹ̀, pẹ̀lú kìí tún ṣàwẹ̀.
أو الصدقات.
Ó lè ṣe sàárà.
والحج.
Ó lè lọ sí hajj.
أو في كل ذلك جميعا.
So lára gbogbo àwọn nǹkan wọ̀nyí, nàwáfílù ó ṣojúlówó ọ̀ranyàn, ó ti dúró bá ní.
وكل
Nàwáfílù yẹn ni àwọn èlé iṣẹ́ tí kìí ṣe dandan pé náfílà ló yàn.
Nàwáfíìlì ní àwọn èrè iṣẹ́, àwọn èlé iṣẹ́ tí kìí ṣe dandan kó jẹ́ náfílà, kó jẹ́ pé náfílà ló yàn.
Èlé iṣẹ́.
Àwọn ilé iṣẹ́ míì tí ó tún máa ṣe láti máa fi wójú rí Ọlọ́run, òun náà ni nàwáfíìlì. Kìí ṣe dandan kó jẹ́ pé ó yan náfílà mẹ́ta mẹ́rùn-ún tí ó máa wá pariwo pé 110 ni mọ̀ kílẹ̀ tó mọ́.
Ohun ẹ̀yìn. Àbí?
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله
ذلك هو الفوز العظيم.
Ayé pé bùṣíré tó ń kà ẹ̀ kìrá kan ni.
أكرمكم الله.
Tún kà.
الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة.
Dúníyé, bùṣíré, dùníyá, bùṣírà, méjèèjì ni. Irú ẹ̀ náà ni anẹ́rù, annáàrù àti anẹ́rù.
أكرمكم الله.
Méjèèjì ni.
أكرمكم الله.
Lahum adhabun nair àti lahum adhabun nar.
أكرمكم الله. الفتح والإمالة.
Bẹ́ẹ̀ni.
Ọ̀ya.
وكل من كان على هذه الصفات
Gbogbo ẹ tó bá wà lórí àwọn ìròyìn tá ń wí yìí,
كان من أولياء الله الذين لا خوف عليهم ولا هم يحزنون.
Àwọn wòlíì nìyẹn.
ولقد جاء في الحديث القدسي
Nínú àdísùl kùdùsí
عن الله تبارك وتعالى
látọ̀dọ̀ Ọlọ́run tó sọ fánẹ́bì,
يقول:
Ọlọ́run sọ wípé
من عادى لي وليا
àwọn ẹ̀dá tí mo fi pamọ́ sára wọn yìí tá ń pè ní wòlíì yìí,
Allahu Akbar.
ẹni bá bá wọn ṣọ̀tá,
Allahu Akbar.
فقد آذنته بالحرب.
irú ẹni bẹ́ẹ̀ mo ti gbógun tì í.
Allahu Akbar.
وما تقرب إلي عبدي بشيء
Ẹrú kan ò ní súnmọ́ mi pẹ̀lú nǹkan kan
أحب إلي مما افترضته عليه
tí ó dùn mọ́ mi tó nǹkan tí mo ṣe lọ́ranyàn fún.
ولا يزال يتقرب إلي عبدي بالنوافل
Kò ní yẹ̀, kò ní gbò. Yóò máa wá súnmọ́ mi pẹ̀lú àwọn èlé iṣẹ́
حتى أحبه.
títí tí ń fi nífẹ̀ẹ́.
فإذا أحببته
Tí n bá wá nífẹ̀ẹ́,
كنت سمعه الذي يسمع به
mo di etí ẹ̀
Allahu Akbar.
tó fi ń gbọ́rọ̀.
وبصره الذي يبصر به يبصر به.
Yẹ́bùsùrù bíhì. Mo di ojú ẹ̀ tó fi ń ríran.
وبيده التي يبطش بها.
Mo di ọwọ́ ẹ̀ tí ó fi gbá nǹkan mú.
ورجله التي يمشي بها.
Mo di ẹsẹ̀ tó fi ń rìn.
فبي يسمع.
Pẹ̀lú mi ni ó máa fi gbọ́.
وبي يبصر.
Pẹ̀lú mi ni ó máa fi rí.
وبي يبطش.
Pẹ̀lú mi ni ó fi gbá nǹkan mú.
وبي يمشي.
Pẹ̀lú mi ni ó máa fi rìn.
ولئن سألني
Tó bá bí mi ní nǹkan kan,
لأعطينه.
ń dá lóhùn lẹ́sẹ̀kẹsẹ̀.
ولئن استعاذني لأعيذنه.
Tó bá wá aṣọ lára mi, tó bá wá aṣọ lọ́dọ̀ mi, mo fi ẹ̀yìn títóbi mi mo fi búra.
Allahu Akbar.
لأعيذنه.
Ń ránṣẹ́.
أثبت هذا الحديث أن لله أولياء.
Èyàn fi rinlẹ̀ pé Ọlọ́run ní àwọn wòlíì tí wò mọ̀ ń bọ̀.
وأن
Ṣe pé ó lọ mórí ẹyẹ, mórí eku, ó pàápàá mọ́ kinní kan ò, ìyẹn kọ́ o. Wọ́n ń pè yẹn wòlíì. Kìí ṣe pé ó gbé ìwo, tẹ bá ti ṣí mọ́tò ẹ̀ báyìí, tẹ ṣí kinní báyìí, ẹ bá gbẹtugbẹtu,
Allahu Akbar.
olúgbòhùn, ẹ bá ń bẹ̀ ni. Àkàbá, ẹ bá ń bẹ̀. Ẹ́ àṣìgìdì, ìyẹn kọ́. Kìí ṣẹni tó lọ tó rẹ́lòmíì, ó lọ ṣe ẹ̀yìn ibi wọ́n wá wàkúwà kiri, tó lọ lé awo, òun àti ìyàwó ẹ̀. Ilé awo yẹn ni wọ́n ti mú ló ti jẹ àsèjẹ. Irú kí ló jẹ? Gbogbo páàtì ara ọmọ èèyàn
Allahu Akbar.
Ilaha illallah.
tí ò léegun.
Wòlíì kìí ṣẹni tó lọ lé awo àwọn àtìyàwó rẹ̀ tó wá lọ jẹ àsèjẹ ń bẹ̀, àsèjẹ tó jẹ ń bẹ̀, gbogbo egun tí ń bẹ lára ọmọ ènìyàn wọ́n ti yọ́ kúrò ń bẹ̀ gbogbo ẹ̀.
Ẹni tí ò léegun lára.
Ìtí ò léegun ń bẹ̀.
Ọkàn.
Ọkàn.
Kò léegun.
Kò léegun.
Ahọ́n.
Ahọ́n.
Kò léegun.
Kò léegun.
Ọyàn obìnrin kò léegun.
Ọyàn obìnrin kò léegun.
Àzákàrí ọkùnrin kò léegun.
Àzákàrí ọkùnrin kò léegun.
La ilaha illallah.
La ilaha illallah.
La ilaha illallah.
Tẹ obìnrin náà ò léegun.
Tóbìnrin náà léegun.
Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gé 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 kéékèèké kéékèèké Tí wọ́n ó fi ṣe àsèjẹ fún.
Àwọn nǹkan wọ̀nyí ni wọ́n gé kéékèèké fún tí wọ́n fi ṣe àsèjẹ fún.
Òun pẹ̀lú ìyàwó ẹ̀yẹn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jókòó síbẹ̀.
Òun àti ìyàwó yẹn, wọ́n dẹ̀ gbọ́dọ̀ jókòó síbẹ̀.
Tí wọ́n ó fi jẹ.
Tí wọ́n fi jẹ.
Pẹ̀lú ẹ̀dán méjì.
Pẹ̀lú ẹ̀dán méjì.
Ẹ̀dán kan akọ, ẹ̀dán kan abo.
Ẹ̀dán kan akọ àti abo.
Subhanallah.
Ni wọ́n fi jẹ gbogbo ẹ̀, wọ́n wá mọ̀ gógóró lé lórí.
Rárá, rárá. Wọ́n mú gógóró. Wọ́n mú ògógóró lé lórí.
Wọ́n mọ̀ gógóró lé lórí.
Tí wọ́n bá wá ń lò òde.
Tí wọ́n bá ń lò òde.
Wọ́n bá lọ òde.
Obìnrin ó mú ẹ̀dán tabo dání.
Obìnrin yóò mú ẹ̀dán tabo dání.
Ọkọ ó mú ẹ̀dán akọ dání.
Ọkọ ó mú ẹ̀dán takọ dání.
Wọ́n máa wòra wọn ní lókèèrè.
Wọ́n máa wòra wọn lókèrè. Allahu Akbar.
Allahu Akbar.
Akramakumullah.
Ìyẹn ni ó máa fi sọ pé tẹ́nìkan bá ṣẹ̀ nínú kìí ó mọ̀ mí o, má jẹ́ ń júwe ara mi fún ẹ.
Allahu Akbar.
Ah, kí ló fi ń júwe ara ẹ̀?
Allahu Akbar.
So nìṣó.
Wa anna alwilayata alilahiyata tuhsalu bin nawafili.
Àwọn èlé iṣẹ́ yẹn lẹni tó bá fẹ́ jẹ́ wòlíì ó
ba'da alfara'id.
Lẹ́yìn ìgbà tó bá ń ṣọ̀ràn yẹn.
Wa anna li awliya illahi karamatin fi istijabati da'awatihim.
Ah, ó fi hàn wá bẹ́ẹ̀ pé la in sa'alani
la'utiyannahu.
Kò ní pé Ọlọ́run kọ́lọ̀ má dá lóhùn.
Allahu Akbar.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله ذلك هو الفوز العظيم.
إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات
الله ذلك هو الفوز العظيم.
Subhanahu
وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحان الله العظيم.
كلمتان
خفيفتان سبحان الله وبحمده، سبحان الله العظيم.
ربنا تقبل منا إنك أنت السميع العليم.
آمين.
وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
آمين.
واهدنا ووفقنا إلى الحق وإلى طريق مستقيم.
آمين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين.
اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. لقد جاءكم لإيلاف كل أعوذ méjèèjì pẹ̀lú kúlọ̀ aláwọ̀ lẹ́yìn ẹ̀ fún bàbá Lágége.
Alálejò.
Alálejò.
Àfáà Muhammad Bashir.
Àfá Muhammad Bashir.
Adélani.
Adélani.
Láti Ìbàdàn.
Láti Ìbàdàn.
Ọmọ Markaz ni wọ́n.
Ọmọ Markaz ni wọ́n.
Ọdún kan ni wọ́n fi senior wa.
Ọdún kan ni wọ́n fi sínú àwọn bàbá wa.
Wọ́n tún wá ní àwọn ẹ̀gbọ́n.
Wọ́n tún wá ní àwọn ẹ̀gbọ́n.
Ìkan jẹ́ Abdullahi.
Ìkan jẹ́ Abdullahi.
Òun ló ó jẹ́ ẹ̀gbọ́n fún wọn.
Òun ló jẹ́ ẹ̀gbọ́n fún àwọn.
Markaz lòun náà ti jáde.
Markaz làwọn náà ti jáde.
Wọ́n tún wá lẹ́gbọ́n kan.
Wọ́n tún wá ní ẹ̀gbọ́n kan.
Ìyẹn ni Ali Mọ́ṣọ́balájé.
Ali Mọ́ṣọ́baládé.
Ṣọbalájé.
Mọ́ṣọ́balájé Adélani.
Mọ́ṣọ́balájé Adélani.
Ìyẹn náà senior wa.
Ìyẹn náà tún sínú àwọn bàbá wa.
Dáadáa.
Dáadáa.
Ìkan tún wà, Bálò.
Ìkan tún wà, Bálò.
Bálò yẹn.
Bálò yẹn.
Òun ṣiṣẹ́ l'Abẹ́òkúta.
Òun ṣiṣẹ́ ní Abẹ́òkúta.
Ní Sùlẹ̀ Abíọ́lá.
Ní Sùlẹ̀ Abíọ́lá.
Adam Bálò.
Adam Bálò.
So gbogbo wọn.
Gbogbo wọn.
Bàbá wọn wá nílé kéwú. Bàbá àfáà Adélani.
Bàbá wọn yìí wá ní ilé kéwú.
Ilé kéwú yẹn.
Ilé kéwú yẹn.
Nìbàdàn ló wà.
Nìbàdàn ló wà.
Ilé kéwú yẹn bàbá wa Adélani.
Ilé kéwú bàbá wa Adélani, ilé kéwú yẹn bàbá Adélani.
Bàbá máa ń ṣòwò.
Bàbá máa ń ṣòwò.
Dáadáa.
Dáadáa.
Lọ́tún wọ́n wá nílé kéwú yìí.
Wọ́n wá tún wá nílé kéwú yìí.
Wọ́n dálẹ̀.
Wọ́n dálẹ̀.
Ilé kéwú yẹn ni ó ń rí míníà.
Ilé kéwú yẹn lórí míníà, lórí scholarship.
Ó máa ń rí míníà.
Ó máa ń rí scholarship.
Lọ́dọọdún.
Lọ́dọọdún.
Láti Saudi.
Láti Saudi.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Markaz ló wá ṣàǹfààní ńbẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Markaz ló wá ṣàǹfààní.
Tán bá ti lọ teach.
Tó bá ti lọ teach.
Níbẹ̀.
Níbẹ̀.
Automatically wà á rí míníà.
Automatically wà á rí míníà yẹn.
Wọ́n wá gbàgbé Markaz rí.
Wọ́n wá gbàgbé Markaz rí.
Gbogbo ṣe wọn.
Gbogbo ìṣe wọn.
Wọ́n ń ṣe ẹni tó ń fi tó ń tẹ oore mọ́lẹ̀.
Wọn kì í ṣe ẹni tí máa tẹ oore mọ́lẹ̀.
So Dr. Mumin Ọmọlájà.
Dr. Mumin Ọmọlájà.
Ó ṣiṣẹ́ ń bẹ̀ rí.
Wọ́n ṣiṣẹ́ ń bẹ̀ rí.
Ibẹ̀ ló ti rí míníà.
Ibẹ̀ ni wọ́n ti rí míníà.
Tó fi lọ Saudi.
Tí wọ́n fi lọ sí Saudi.
Bẹ́ẹ̀ ni Abdulgani Aribi, ẹ̀gbọ́n Àfáà Wáídì.
Bẹ́ẹ̀ ni Ustaz Abdulgani Aribi.
Ẹ̀gbọ́n àfáà Wáídì.
Ẹ̀gbọ́n àfáà Wáídì.
Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ìyẹn lèmi náà wá ń wò wípé bàbá lè fún mi míníà, tí wọ́n bá fún mi míníà, ìbáwọn kan ló ń rí kìíní ní míníà yìí. Èmi náà fẹ́ lọlẹ̀ Lárúbáwá. Bàbá ní pé lọlẹ̀ Lárúbáwá kó lè dàbí ta ni.
Tó bá lọ kó lè dàbí ta ni.
Allahu Akbar.
Allahu Akbar.
So gbogbo nǹkan tó ṣe wá lójú kòkòrò.
Gbogbo nǹkan tó ṣe wá lójú kòkòrò.
Lára bàbá wa Adélàní nìyí.
Lára bàbá wa Adélàní òun nìyí.
Àwọn oore tá a sì rí.
Àwọn oore tá a rí.
Tọmọ Mọ́rkàzì rí ń bẹ̀.
Tọmọ Mọ́rkàsì rí ń bẹ̀.
Òun là ń sọ yìí.
Òun là ń sọ yìí.
Ẹ̀yin àfáà wa Ali Mọ́ṣọ́balájé yẹn.
Àfáà wa Ájì Mọ́ṣọ́balájé yẹn.
Ali.
Ali Mọ́ṣọ́balájé.
Classmates ni wọ́n pẹ̀lú Rafiu Abdulgani.
Classmate ni wọ́n pẹ̀lú Rafiu Abdulgani.
Rafiu Abdulgani yìí.
Rafiu Abdulgani yìí.
Ará Àjàṣẹ́ ni.
Ará Àjàṣẹ́ ni.
Ọmọ Porto Novo.
Ọmọ Porto Novo.
So ẹ̀yìn òun kọ́kọ́ rí míníà Masari.
Àwọn kọ́kọ́ rí míníà Masari.
Àti Masari ńgbà tí ó rówó níbẹ̀ pé kíní ló bá fi kọjá sí Saudi.
Láti Masari wọ́n kọjá sí Saudi.
So Saudi yẹn ló ti gbà jáde.
Saudi yẹn ni wọ́n wá gbà jáde.
Saudi ni àmẹ́mí ogun.
Àmẹ́mí ẹ̀ nítorí ẹni yìí ẹ̀mí ogun.
Ọlọ́run kó bá kẹ́.
Ọlọ́run bá wa kẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ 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 àwọn ẹ̀yìn oore.
Bẹ́ẹ̀ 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 àwọn oore.
Tí Markazi rí.
Tí Markazi rí.
Òun ni mo sọ yẹn.
Ó ní àwọn bàbá wa sọ yẹn.
Allahu Akbar.
So àfáà wa Muhammad Bashir.
Àfáà Muhammad Bashir.
Ká ṣe iná àti iná fún wọn.
Ká ṣe iná àti iná fún wọn.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Àbúrò wọn kan tún wá wà o.
Àbúrò wọn kan tún wá wà.
Òun náà lọ Saudi.
Òun náà lọ Saudi.
Òun ò wá Markazi ń bí.
Àwọn ò wá Markazi ń bí.
Àmọ́ nú dáwà yẹn, inú ilé kéwú yẹn.
Nínú ilé kéwú yẹn.
Ibẹ̀ ni wọ́n ti kọ́.
Ibẹ̀ ni wọ́n ti kọ́.
Òun máa wá, ó máa ń ṣe mọ̀ṣúrọ̀ àti káàkiri. Náà?
Oníkẹ̀ Saudi ní ti rí, Malaysia ni.
Malaysia ni ló ti ń rí àwọn mùsàádáàtì yẹn.
Malaysia ni wọ́n ti ń rí àwọn mùsàádáàtì ní, kìí ṣe Saudi o.
Ó sì fi ń ran, ó fi ń ran ẹ̀gbọ́n ẹ̀ lọ́wọ́.
Wọ́n fi ń ran ẹ̀gbọ́n wọn lọ́wọ́.
Wọ́n fi jìjọ mójútó ilé kéwú bàbá wọn.
Tán fi jọ mójútó ilé kéwú bàbá wọn.
Ó tún kù bẹ́ẹ̀ yẹn o. Tí àwọn bá tún tẹnu bọ, èèyàn máa sọ lọ ni. Láwọn ọmọ bàbá náà.
Láwọn ọmọ bàbá náà, wọ́n mọ oore, wọ́n á sì máa ṣoore.
Ẹ̀yin Dr. kíni?
Ibrahim Adelani.
Dr. Ibrahim.
Ibrahim Adelani.
Adelani.
Ó wá kí mi ń bì láìmọye ìgbà.
Ó wá kí bàbá láìmọye ìgbà.
Láìmọye ìgbà.
Ó sì fún mi láwọn tírà.
Ó sì fáwọn bàbá wa ní àwọn tírà.
Ó tún fún mi láwọn ẹ̀bùn míì.
Ó tún fáwọn bàbá wa ní àwọn ẹ̀bùn míì.
Bí ó ṣe rí nìyẹn. Iná àti iná ta bá ṣe yẹn, Kọ́lọ́run bá kó bá wa fi ṣe ládá, kó bá fi ṣe oore fún.
Náà tẹ́ iná fún wọn, Ọlọ́run bá fi ṣe ládàá, kó fi fún wa san ẹlẹ́sàn.
بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك
الكوثر، فصل لربك وانحر، إن شانئك هو الأبتر.
Laqad ja'akum li ilafi kúlọ̀ àwùsù méjèèjì pẹ̀lú kúlọ̀ aláwù lẹ́yìn ẹ̀ fún bàbá.